Tó ẹ máa káàbọ̀ sí iléeṣẹ́ wa o, ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa láwọn máa wà yìí náà láwọn máa bá wò ó. Ti wá ṣẹlẹ̀ báyìí, bàbá ti fọhùn. Bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, wọ́n ti padà jẹ́wọ́ o. Wọ́n ti jẹ́wọ́ fún gbogbo ayé, wọ́n ti jẹ́wọ́ fún àwọn àjọ àgbáyé ìdí tí àwọn fi ń tako Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni bàbá ti sọ̀rọ̀, ó ti sọ èyí tó fi jẹ́ pé òun fi ń tako Yorùbá Nation lójú gbogbo aráyé, tó fi jẹ́ pé òun fi ń dúró nídúró pé Yorùbá Nation ò tún ní bọ́ sí i. Bàbá ti sọ̀rọ̀, bàbá Ọbásanjọ́ ti lahùn, tó dẹ̀ jẹ́ pé ṣe rí ìdí ẹ̀ yìí ó tó ṣe rí bàbá Ọbásanjọ́ là tó fi lè mú kó sọ̀rọ̀ yìí. Ọlọ́run ti ń gbèjà wa bọ̀. Bẹ́ẹ̀ ṣe mọ ipò tí bàbá Ọbásanjọ́ dì mú, pé tá a bá ń sọ lára àwọn olórí tàbí adarí all over the world, bàbá Ọbásanjọ́ ò kéré inside life. Is one of the leader among the world leader, tó dẹ̀ jẹ́ wípé ó ní ipa ńlá kan tí bàbá Ọbásanjọ́ dì mú. Ṣe rí ìdí èyí ló fi ń sọ pé sẹ́ ó ní ìdí tóun fi ń dúró pé Yorùbá Nation ò ní wá sí ìmúṣẹ. Kódà ibi tí ó lè dé, bàbá Ọbásanjọ́ jáde, ó sọ ohun tó ṣẹlẹ̀, ìdí tó fi jẹ́ pé òun fi ń tako Yorùbá Nation. Ó dẹ̀ jẹ́ wípé bíi pé ó fi ẹ̀sùn kan gbogbo ọmọ Yorùbá pé wọ́n ṣe òun. Bẹ́ẹ̀ ni ká sọ pé ó fi ẹ̀sùn kan gbogbo ọmọ Yorùbá pátápátá pé à ẹ ṣẹ̀ mí, gbogbo ọmọ Yorùbá, ìdí nìyí tí mo fi ń dúró pé ẹ ò ní lọ. Ṣé ẹ rí níbikíbi níbi kí ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yẹn jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kí fídíò yìí go viral nílé lóko lọ́nà lẹ́yìn odi. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá tó sọ wípé ẹ̀bẹ̀ là ń bẹ alágbára kó lè jẹ́ arọ́nà lọ, tó túmọ̀ sí wípé ẹ jẹ́ á máa bẹ bàbá Ọbásanjọ́ lẹ̀ nítorí òun kó má dúró bí òmíràn fún wa. Ní tó fi lè mú tọ́lọ́run fi lè mú jẹ́ kó tó ti sọ̀rọ̀, tó ti jẹ́ ká mọ̀ pé òun mọ̀ọ́mọ̀ da iṣẹ́ wa, òògùn wa, òun mọ̀ọ́mọ̀ ń dà á sómi ni, pé òun mọ̀ọ́mọ̀ ń dúró pé Yorùbá Nation ní wáyé sẹ̀. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ti ń fi ojú ọ̀rọ̀ hàn nìyẹn? Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fojú ọ̀nà hàn nìyẹn, nítorí a ò mọ inú ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ inú ẹ̀. Ṣùgbọ́n báyìí tó jáde tó sọ̀rọ̀, tó sọ nǹkan tó ń dùn wọ́n, á jẹ́ pé lóòótọ́ a nílò láti tọrọ àforíjì lọ́wọ́ bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ṣe rí ẹ̀sùn tí bàbá Ọbásanjọ́ fi kàn wá yìí, ẹ̀ṣẹ̀ ìgbàanì ni ká pè ní ẹ̀ṣẹ̀ ìgbàanì. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àṣìṣe tí a ti ṣe sẹ́yìn, òun ni bàbá Ọbásanjọ́ rí dìmú tó fi sọ pé, "Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ó tó àsìkò kí n fìyà jẹ yín." Bẹ́ẹ̀ ni àṣìṣe tá a ti ṣe sẹ́yìn. Kí wá láṣìṣe tá a ṣe sẹ́yìn tó fi lè mú ẹbọra òwú bínú? Ṣe rí àṣìṣe yìí, ah, ká má parọ́, ah, ó le díẹ̀, ó le díẹ̀. Kí dẹ̀ ni ẹ̀sùn tí bàbá Ọbásanjọ́ fi kàn wá? Kò ju wípé bàbá ní nígbà táwọn wà ní orí ààrẹ, ìyẹn táwọn ń díje dupò fún orí ààrẹ, which is president wọn, nígbà tán wà lórí ipò, ó ní ọmọ Yorùbá bá a dúró nídúró pé a ò ní dìbò fún sẹ́ẹ̀. Ó ní ọmọ Yorùbá bá a dúró nídúró pé a ò ní ṣàǹfààní fún sẹ́ẹ̀. Títí títí tí a dẹ̀ rí pé a mú ìlérí yẹn ṣẹ, a dẹ̀ padà dìbò fún, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yíbò ló ṣe ìrànlọ́wọ́ fún òun, tó jẹ́ pé ìbò tí Yorùbá jáde, tó wá jẹ́ pé àwọn ọmọ Yíbò ló ṣe ìrànlọ́wọ́ yẹn fún òun. Abájọ tó fi jẹ́ pé gbà tí bàbá wà lórí ipò, kódà kán má tún wà lórí ipò gan, wọ́n sì tún ń favour àwọn Yíbò. Ṣe ti dídì.
Pẹ̀lú gbogbo bí wọ́n ṣe sí lórí ipò náà, wọ́n sì tún favour àwọn Ìgbò, nítorí pé Yorùbá sọ wípé ẹni tó bá dúró tí èèyàn nígbà òjò, nígbà ẹ̀rùn, ó kúrò ní èèyàn lásán, ti dọmọ ìyá èèyàn. Ṣé ẹ wá rí pa àṣẹ? Ó ní ìdí èyí, kò sí ìrànlọ́wọ́ tá a lè bá dọ́dọ̀ òun. Òun náà dúró nídúró pé kó má lè wá sí ìmúṣẹ. Òun náà dúró nídúró pé à nǹkan tẹ́ ẹ ṣe fún mi ni o, lèmi náà ó ṣe fún yín. Ṣé ẹ rí pa àṣẹ báyìí? Àfi torí ẹ̀ ní a ṣe ń sọ pé kẹ́ ẹ máa tọrọ àforíjì lọ́wọ́ bàbá Ọbásanjọ́ o, kó lè jẹ́ ká rọ́nà lọ, nítorí àwọn Kìrìsìtẹ́nì sọ pé Bíbélì tí wọ́n jẹ́ kó yé wa pé ẹ fi ohun tó ń jẹ́ ti Késárì fún Késárì. Ara ìdí tó fi pa irú ọ̀rọ̀ yẹn jáde nìyẹn, nítorí tá a bá tètè bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé yóò sì tún máa yí wa lágbòdà ná, kó dẹ̀ má máa sọ làálàá wa di òfo. Ẹ wo, ẹ jẹ́ ká máa bẹ bàbá Ọbásanjọ́ o, nítorí kíní yìí bí bàbá nínú. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi, la fi ń sọ pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ dákun, ẹ foríjì wá. Yorùbá Nation la fẹ́, no going back, Yorùbá Nation now now. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é. Bàbá wa Ọbásanjọ́ sà, ẹ ṣàánú wa on behalf of Yorùbá land. Ẹ ṣe fún pé ẹ máa ń gbọ́ wa o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ dáríjì wá. At this point of no return, no retreat, no surrender, no going back, Yorùbá Nation now now. Bẹ́ẹ̀ ni, Chief Olóyè Sunday Ìgbòho ṣá, Ọlọ́run á tún máa bùkún yín o, àti gbogbo ẹ̀yin Yorùbá agitators, nítorí Yorùbá Nation, eré ìje tẹ̀ ń sáì, Ọlọ́run á mú wa débẹ̀. Bẹ́ẹ̀ ni o, àmín o. Yorùbá Nation now now, no going back. Bẹ́ẹ̀ ni o, God bless Olóyè Sunday Ìgbòho ṣá. Bàbá Ọbásanjọ́, ẹ ṣàánú wa, ẹ dáríjì wá. Àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ pọ̀. Thank God o, àtẹ̀dúpẹ́ pé wọ́n sọ ọ̀rọ̀ wọn síta. Bàbá Ọbásanjọ́, ẹ jọ̀wọ́, àfi Jésù Kristi bẹ̀yìn, ẹni tí ẹ gbàgbọ́, àfi bẹ̀yìn, ẹ jọ̀wọ́, ẹ dáríjì gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ ṣàánú wa, ẹ fìyè dénú, ẹ fìyè dé gbogbo ara. Bẹ́ẹ̀ ni o, adúpẹ́ pé ẹ ti gbọ́. Ẹ dákun, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ dárí jì gbogbo wa o, gbogbo àwa tá à ń bẹ̀ yín, nítorí kò yé wa nígbà yẹn ni, òye ò yé wa nígbà yẹn ni wípé ẹni lè ju ni lọ, ó tún lè ju nínú. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ́ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.